Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu mi ní àsìkò yìí. Bíbélì sọ wípé bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé ẹ ya Bánábà àti Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Iṣẹ́ náà ni eléyìí, èyí tí Ọ̀gá ògo pè mí sí láti sọ fún ọ lónìí. Tó o bá ní ìgbàgbọ́, tẹ̀lé mi nínú orin yìí. Àìgbàgbọ́ bílà tèmi lÓlúwa, òun ó sì dìde fún ìrànwọ́ mi. Kí n ṣá máa gbàdúrà, òun ó ṣèrànwọ́. Gbà Kristu wá lọ́dọ̀ mi, ìfòyà kò sí. Ẹ gbọ́ láti ẹnu mi lónìí. Mo sọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí wòlíì Ọ̀gá ògo tó rí àánú gbà. Ìwọ tó o bá ní ìgbàgbọ́, bí Kristi ti ń bẹ, tí ẹ̀mí ẹ wà, gbogbo májẹ̀mú àti ìpinnu ọ̀tá lórí ayé ẹ lónìí, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. A ṣáà kọ wípé a kò fún ohun tí ń díbàjẹ́ rà wá padà bí wúrà àbí fàdákà. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, torí pé a ti fi ẹ̀jẹ̀ rà padà rà ọ́ padà nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, gbogbo májẹ̀mú, gbogbo agbára èyí tí ń tako ọmọ ológo níbi ògo rẹ̀ lónìí, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Gbọ́ mi o, gbogbo agbára tó ń ṣe àtakò ire nínú ayé rẹ tí kò jẹ́ kó o ríre, tó mọ́ ọ ní ọjọ́ orí lásán, tí kò jẹ́ kó o rí ire ọjọ́ orí yẹn, tó bá rí bẹ́ẹ̀ lónìí, gbogbo ẹ̀mí náà, gbogbo agbára náà, iná ọ̀run jó wọn run. Èlíjà sáà sọ wípé bí èmi bá ń ṣe ènìyàn Ọlọ́run alààyè nítòótọ́, jẹ́ kí iná kí ó sọ̀kalẹ̀, kí ó sì jó ìwọ àti 50 rẹ. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, bó ti wù kí wọ́n pọ̀ tó lórí rẹ, bó ti wù kí wọ́n máa bá ọjà tó, bó o bá fi ìgbàgbọ́ ńlá ṣe àmì, torí pé a sọ nípa tìrẹ wípé tí wọ́n bá pọ̀ bí iná gún, a sọ pé wọ́n ó pa wọ́n run ni. Gbogbo agbára náà, gbogbo ipá náà, nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Ẹ̀mí Mímọ́ pa wọ́n run. Gbọ́ eléyìí, bí Kristi ti ń bẹ, tí ẹ̀mí ẹ wà, gbogbo májẹ̀mú àìní ìfọ̀kànbalẹ̀ ní gbogbo ọ̀nà, Ẹ̀mí Mímọ́ bà májẹ̀mú náà jẹ́. Nígbà tí májẹ̀mú ti ìṣáájú ní àbùkù, ìgbà yẹn la tó wáyè fún májẹ̀mú tuntun o. Májẹ̀mú ìṣáájú èyí tí ń yọ ayé ẹ lẹ́nu, tílé bàbá ni, tílé ìyá ni, ti ibikíbi, májẹ̀mú kí májẹ̀mú èyí tó ń dí ọ lọ́wọ́, èyí tó ń dí ọ lọ́nà, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù, ó bà májẹ̀mú náà jẹ́ lónìí. Wá gbọ́ o, ibi tá a dé ìwọ ọmọ ológo mọ́, èyí tó ti ń sìnrú tí o ò fi ríbi lo ògo rẹ.
Ẹ̀mí Mímọ́ tú ọ sílẹ̀. Torí pé a sọ wípé ẹ lọ sí ìletò tó wà ní iwájú, ẹ ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ tá a so níbẹ̀, òun àti ọmọ rẹ̀, ẹ tú wọn fún mi wá, torí pé mo fẹ́ lò wọ́n. Olúwa níwọ náà ṣe fi ṣe, Olúwa fẹ́ lo ìwọ náà. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, orísun tá a so ọ́ mọ́, èyí tó o ti ń sìnrú, tó o ti ń jẹun tó rí, tó o ti ń wọ ohun tó rí, èyí tí ó jẹ́ kó o jẹun tó wù ọ́, tó jẹ́ kó o wọ ohun tó wù ọ́. Orísun náà lónìí, Ẹ̀mí Mímọ́ tú ọ sílẹ̀. Wò ó, ìgbàgbọ́ rẹ nìkan ni mo fẹ́, ìgbàgbọ́ rẹ nìkan ni mo nílò. Ìwọ kàn gbọ́ Ọlọ́run gbọ́, ìwọ kàn wò wípé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ àwàdà. Wo inú ẹbí tí o ti jáde, wo àyíká àti àyídà rẹ, àwọn tẹ́ ẹ ti jọ bẹ̀rẹ̀, wọ́n ti síwájú rẹ lọ. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, àkàbà ògo èyí tá a ti yẹ̀ mọ́ ọ lẹ́sẹ̀, àánú mú ọ gùn lónìí. Àkàbà àṣeyọrí èyí tá a ti yẹ̀ mọ́ ọ lẹ́sẹ̀, àánú mú ọ gùn lónìí. Nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, àánú ọ̀gá ògo kò ní ká lórí rẹ. Ayọ̀ ló fi bẹ̀rẹ̀ ọdún yìí o, ò ní fi ìbànújẹ́ la ọdún yìí já. Bó tilẹ̀ wù kí wàhálà ọmọ ṣẹlẹ̀ pọ̀ tó ní inú ọdún yìí, kékeré nínú wàhálà kò ní kàn ọ́, àti ìwọ àti ilé rẹ. Gbọ́ o, gbogbo àwọn tí wọ́n gbé ajáde apẹ̀rẹ̀ sí iwájú ẹ pé kó o máa pọnmi síbẹ̀, tó o wá ń pọnmi síbẹ̀, tájáde apẹ̀rẹ̀ kọ̀ tí ò kún, kò lè kún, torí pé apẹ̀rẹ̀ kan kì í gba omi dúró. Tó bá wá rí bẹ́ẹ̀ lónìí, ajáde apẹ̀rẹ̀ tá a pè ní apẹ̀rẹ̀ àgbàná tá a bá gbé ka iwájú rẹ lónìí, Ẹ̀mí Mímọ́ dáná sun wọ́n dànù. Iná ọ̀run jó wọn run dànù. Gbọ́ o, Yorùbá ló gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí wípé ìgbàgbọ́ Yorùbá ni wípé ògèdèǹgbé lẹ́ràn ìbọn nalẹ̀. Gbọ́ o, ọ̀tá tó kọ̀, tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ọ̀rọ̀ ayé rẹ lónìí, ògèdèǹgbé kí wọ́n lulẹ̀, kíkú gbóná ó pa wọ́n, káìsàn òjijì ó ṣe wọ́n, ìwọ kó o di aláyọ̀. Ìwọ ọkùnrin tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yìí, lórúkọ Jésù, lórí aya, lórí ọmọ rẹ, ò ní jẹ̀bi, ò ní jẹ̀kúrò. Ìwọ obìnrin tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yìí, lórúkọ Jésù, lórí ọkọ, lórí ọmọ rẹ, ò ní jẹ̀kúrò. Ìwọ ọmọ ló bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yìí, lórí àwọn òbí rẹ, lórúkọ Jésù, ò ní jẹ̀kúrò. Gbogbo ọkàn èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yìí, mo pa á láṣẹ, gbogbo májẹ̀mú ìkorò lórúkọ Jésù kò ní dé bá ayé yín. Ẹ ó yin Ọlọ́run, ẹ ó gbé Ọlọ́run ga. Olódùmarè, nígbà tá a bá pa ìwé ayé ìdè tá a ṣí ìwé mìíràn sílẹ̀ nínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn, àti etí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí àti èmi tí mò ń sọ, Olódùmarè ní ìjọba rẹ̀ kà wá yẹ. Jésù ọmọ Ọlọ́run, jẹ́ ká bá ọ jọba. Ó ti rí bí o ti ṣe bẹ́ẹ̀ o. Àṣẹ́gun kò yí padà. Jésù Kristi ọba agbára. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmọ̀ràn mi fún ọ ni wípé ó tún ti dín ọjọ́ kan lónìí o, tí olùgbàlà aráyé yóò fi ara hàn. Ó tún ti dín ọjọ́ kan lónìí o, tí Jésù Kristi ọ̀gá ògo tí yóò farahàn ní àwọ̀ sánmọ̀. Wọn náà wo ayé bí ayé ti ń rí, torí pé ayé ti bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Ọdún ṣẹlẹ̀ sí ayé nìyẹn o. Ṣùgbọ́n ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi yìí, fúnra ara rẹ sí ọkàn ara rẹ lórúkọ Jésù, èmi àti ẹ̀yin a ó bá Jésù Olúwa jọba. Jésù Kristi Olúwa wa. Àmín. Iṣẹ́ ìránṣẹ́ yìí ó jáde láti ilé iṣẹ́ ìránṣẹ́ ìjọ Four Square Spiritual Gospel Church International, Aládùúrà, Òkè Agbára Ìràpadà, ní Ìdímù, ní agbègbè Ìyànà Ìyẹ́sí ní Ṣàngó Ọ̀tà. Kò ní bàjẹ́ láti ẹnu ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè, Prophet SK Adégbóyèga, aka Ọba Agbára. You are blessed in Jesus' name. Amen.